Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé ìwòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Tẹ bá notice, ẹ rí i pé mo gbé àwọn update kan jáde nípa Ṣàbàríkòlò. Mo fi pé time tí àwọn ìlú kọ̀ọ̀kan máa pè mí sí. Tẹ bá wá notice, ẹ rí wípé mo ti yọ, mo ti delete ti Nàìjíríà kúrò ńbẹ̀. And the reason is that àwọn kan ò ní ever gbọ́ràn láyé. And mo rí wípé everything that has to do with Naija, ó dàbẹ̀ ni pé wọ́n ti kan igi mọ́ etí wọn. So pẹ̀lú pé mo ti sọ fún wọn pé nígbà tí mo ṣe show tán lánàá, mo ní ẹ má pè mí o immediately. Wọ́n pè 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 pè, wọ́n pè mí tí ilẹ̀ fi mọ́ ni. Mo tún ti torí ẹ̀, mo tún gbé update síta pé okay, for Nigeria Ṣàbàríkòlò, pé mo fún wọn ní time tó máa pè mí, time slot níjọ́ on the 4th, which is ọjọ́ Tuesday. Ṣe mọ̀ pé láti 6 a.m. làwọn people yìí tó ti ń pè mí. Mo wá bẹ̀rẹ̀ sí ní sound saucy and very nasty pé, ah, ẹ̀ ń pè mí ní 6 a.m. nítorí pé mo jẹ yín lówó àbí nítorí pé mo wáyé wá ṣiṣẹ́ fún yín? So on this note, I'm sorry, mi ò ṣe Ṣàbàríkòlò pẹ̀lú Naija, mo ti cancel ẹ̀ because wọ́n máa pa mí pẹ̀lú wàhálà. So mo ti ẹ rí i pé mo ti delete kinní yẹn, mo ti delete ẹ̀ and mo ti cancel ẹ̀ torí wọ́n máa pa mí pẹ̀lú wàhálà. And fún àwọn other countries tí mo fi síbẹ̀, ìlú kọ̀ọ̀kan pẹ̀lú WhatsApp group kọ̀ọ̀kan ni. All àwọn Ṣàbàríkòlò Canada, wọ́n máa wà ní group kan, America máa wà ní group kan. Ẹ̀yin tẹ́ bá notice, ẹ̀yin tẹ́ wà ní London, mo ti fi yín sínú group kan. So àwọn tó bá kù, once they make payment, wọ́n máa wà nínú group yẹn. And bí mo dẹ̀ bá ṣe fẹ́ ṣe tó yẹ pé kò ní sí cross fucking ni wípé tẹ́ bá ti meet ara yín, mo fẹ́ meet pẹ̀lú ẹ̀yin méjèèjì tẹ́ ti agree láti date. Mo fẹ́ meet yín lórí Zoom call, ẹ̀yin méjì tẹ́ ti agree láti. Kò yẹ kó sì tó kàn mí though, but ó tún kàn mí because ó lè go, wọ́n lè take it to the next level. Tẹ́ bá ráwọn tó pè, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn míì wà tí yẹ pé wọn ò sí nílé ọkọ mọ́, ọkùnrin míì náà wà tí ò níyàwó ńlé, so wọ́n lè fẹ́ take it to the next level. So that's why tẹ́ pé mi ò ka Ṣàbàríkòlò strictly for group oníranù. No, mi ò ka fún mi ka strictly fún group dóra wa. So ẹ máa dóra yín, but mi ò ní sábà allow cross fucking débi tí ọkùnrin kan ti máa dó obìnrin méjì. So ẹ̀yin obìnrin tẹ́ bá ti dé stage pé fẹ́ àtọkùnrin tẹ́ fẹ́ máa date, ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì ní kẹjọ contact mi pé à kọkùnrin pè mí pé mo ti rí lágbájá o, kóbìnrin náà pè mí pé mo ti rí tàmẹ̀dò. So màá wá fix time tí màá meet yín lórí Zoom tí màá lè rojú ẹ̀yin méjèèjì. So eléyìí is to protect ẹni tó bá fẹ́ ṣe cross fucking, is to protect ọkùnrin especially tó bá fẹ́ take advantage of àwọn obìnrin tó wà ńbẹ̀. So ìwọ obìnrin tẹ́ bá ti meet nínú group yẹn, make sure pé ẹ rí mi, torí mo máa note ojú yẹn sílẹ̀. Make sure pé ẹ̀yin méjèèjì rí mi kẹ́ ẹ tó lọ, so that ọkùnrin kan ò ní láyàláyà tó wá mú obìnrin mi wá bá mi mọ́. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Once so gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́, mo ti fix the time, mo ń ṣe díẹ̀díẹ̀ ni. So gbogbo wọn ò lè wà níbì kan náà. Àwọn tó wà ní London, wọ́n wà ní the same group. Àwọn tó wà ní Canada wà ní the same group. Àwọn tó wà ní America wà ní the same group. Nigeria so far nìkan ni mo ti yọ kúrò ńbẹ̀. So àwọn ìlú tó kù náà, bó ṣe máa register tí máa fi wọ́n sí the same group nìyẹn. So àwọn lè máa ẹ lè máa chat ara yín. So at the point tẹ́ ti satisfy pẹ̀lú ara yín, tẹ́ dẹ̀ ti sọ pé ẹ fẹ́ jọ bára yín wà pọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n meet yín. Ẹ má start anything without meeting me. And the reason is that to prevent káwọn ọkùnrin má máa sọ pé wọ́n ń dó èèyàn mẹ́ta, wọ́n dó gbogbo àwọn obìnrin tó wà nínú group tán. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin Nàìjíríà, mo ti fi sí on hold torí pé ẹ gbọ́ràn, ẹ má bínú. Bó ṣe ń pè mí kò dáa. Mi mọ̀ bóyá àwọn èèyàn ò kí ń think. Mo ti sọ fún yín, tẹ́ bá máa pèèyàn láàárọ̀, tó bá jẹ́ weekend, ẹ make sure wípé 10 ti lù, between 10 and 11. Tó bá jẹ́ weekdays, 9 o'clock náà ń wọṣẹ́. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní pèèyàn láti 7 a.m. Irú èmi ń sìn, mi ò sùn, mi ò mú sùn bí ábí nǹkan bíi 2 a.m.
Call ló jí, call pínpínpínpín náà ló jí mi, torí mi ò kí ń pa fóònù mi, torí mo láwọn ọmọ, mo láwọn ẹbí nílé. Fóònù tí mo dẹ̀ ń lò yẹn ni mo fi ń ṣe láìka. Èèyàn mélòó ni mo dẹ̀ fẹ́ máa block? Àwọn tó pè dó, mo ti block wọn, but ó yẹ ká lè ro common sense wa, ó yẹ ká lè ro sense wa now, ó yẹ ká lè lò. So mo wá rí wípé a fẹ́ gbọ́ téèyàn bó bá jẹ́ ọjọ́ iṣẹ́, 9 a.m. ló yẹ kó bẹ̀rẹ̀ sí ní pèèyàn, but ẹ kàn pèèyàn torí pé ẹ̀yin ti jí, ẹ mọ time tẹ́ni tó sùn sùn. Ẹ kàn máa pèèyàn ní 7 a.m., 6 a.m., even kẹ kó jẹ́ 7 a.m. ní ọ̀dọ̀ yín gan, kò yẹ kẹ bẹ̀rẹ̀ sí ní pèèyàn ní 7 a.m. Kẹ tó bẹ̀rẹ̀ sí ní pèèyàn lọ́dọ̀ yín, tó bá yẹ pé 10 ti lù lọ́dọ̀ yín tẹ wá pè mí, kó tẹ wá jẹ́ 7 a.m. lọ́dọ̀ mi, màá wò pé bóyá ẹ mọ time. But ọ̀dọ̀ tí yín gan, 12 a.m., 7 a.m., ẹ máa pèèyàn, kò yẹ kẹ máa pèèyàn ní 7 a.m. So for now, Nigeria is out, is out. Mi ṣe kódà kẹfẹ́ san ₦100,000 per head, Nigeria is out. Ẹni tó bá ti sanwó fún mi tẹ́lẹ̀, kó pè mí láti gba owó ẹ̀ padà. Èèyàn kan ló sanwó so far, so Nigeria is out of it. Mo sorry, mi ò ṣe mọ́. Ṣe gbọ́ tó ṣe ń kọ̀? Ẹ wò, this is 7:30, this is 8:30 lọ́dọ̀ tiwọn, 7:30 ní níbí báyìí. Ẹ rí i pé Nàìjíríà ló pè mí wọlé yẹn. So mo sorry, mi ò ṣe Nàìjíríà torí pé wọ́n máa pa mí pẹ̀lú kọ́ wọn ò dẹ̀ kí ń gbọ́ simple instruction. So mo sorry, mi ò ṣe, ẹ má bínú. So ẹ̀yin countries tó kù, àwọn mo bẹ̀rẹ̀ sí ní máa fix yín sínú group yẹn. So tẹ́ bá kọ̀ ti bára yín nínú group, tẹ́ kọ̀ rí pé Ṣàbàríkòlò group, tẹ́ ti mọ̀ pé group yẹn ká TNT ni. So irú mo ti ní Ṣàbàríkòlò London, Ṣàbàríkòlò Canada, Ṣàbàríkòlò America. Mo ti ṣe Ṣàbàríkòlò Nàìjíríà tẹ́lẹ̀, bọ̀ mo ti strike it out torí pé wọn kì í wọn ń ro nǹkan bó ṣe yẹ kéèyàn ṣe. Bóyá kí n sọ pé courtesy ni kò tó kẹ́ máa pèèyàn ní 6 a.m., 7 a.m., 3 a.m. Ó dà yín pé ẹ̀ ń take liberty, so mi ò ṣe, ẹ má bínú. Ire o, ó dàbọ̀. Ẹ má wàá gbàgbé o, January lẹ́wà ṣẹ́rí Nigeria calls nìyẹn o. Ẹ má gbàgbé o, January la wà yìí o. Ilẹ̀ Danabit ó sì ń tà wàràwàrà. Ẹ má gbàgbé, ṣe mọ̀ pé Danabit ṣe give away. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ ṣe fẹ́ ra lẹ̀ lọ́wọ́ wọn, +234 904 779 7352, +234 904 779 7352. Ẹ ṣe rí kinní tí mo gbé sórí péjì mi, kinní ẹ ṣìgìdì tó wà ń bẹ̀ tó ní aṣọ pupa, aṣọ funfun nínú. A máa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́la. Àwa a ní ṣìṣe. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ o. Kíní tẹ̀rí tí mo gbé sórí péjì, kíní tó wà nógò yẹn, kíní tó mi ìfẹ́ sọ nǹkan tó jẹ́ di ọ̀la. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. A ní ṣìṣe o. Ire o, ó dàbọ̀.